Ìdánilẹ́kọ̀ọ́ wa fún tòní. Tẹ́lẹ̀, orúkọ tèmi ni Omidan Ọ̀ṣípìtàn Yéwándé Elizabeth. Ohun tí a máa ń kọ́ lórí fọ́nrán ní ìdánilẹ́kọ̀ọ́ èdè Yorùbá. Ohun tí a fẹ́ kọ́ lónìí ni ọ̀rọ̀ arọ́pò orúkọ. Gẹ́gẹ́ bí ohun tí a ti kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá ní ọ̀rọ̀ arọ́pò orúkọ. Ohun tí a fẹ́ wá kọ́ lónìí ni dependent possessive pronoun. Èyí ni ọ̀rọ̀ arọ́pò orúkọ tó jẹ mọ́ ohun ìní tí wọn kò sì lè dá dúró fúnra wọn. Kí n tó tẹ̀síwájú, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa pé ká tó ní ìgbàlódé láti ní ìṣẹ̀ǹbáyé, ká tó ní ìgbàlódé láti ní àdáyébá, ká tó ní ọ̀làjú láti ní kíni, láti ní àbáláyé, àti ní bí a ṣe ń ṣe láwùjọ wa, àti ní bí a ṣe ń ṣe àwọn àtòpọ̀ ọ̀rọ̀, àwọn àtòjọ ọ̀rọ̀, àwọn bí a ṣe ń lo àwọn gbólóhùn, bí a ṣe ń to àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó máa ń mú ìtumọ̀ wá, tó máa ń ṣe kíni, tó máa ń fún wa ní ìtumọ̀, èyí tó máa ń jẹ́ kí ìbára ẹni sọ̀rọ̀ àti gbígbọ́ra ẹni yé kó ṣe kíni, kó dá láàrin àwùjọ Yorùbá, kó yé wa, kó sì ní ìtumọ̀. Àwọn ọ̀rọ̀, irúfẹ́ àwọn arọ́pò orúkọ tí mo kọ sójú pátákó yìí, wọ́n jẹ́ àwọn ọ̀rọ̀ arọ́pò orúkọ tó máa ń jẹ mọ́ ohun ìní. Yes, they are possessive pronoun. Ṣùgbọ́n wọn kò lè dá dúró fúnra wọn. Gẹ́gẹ́ bí ohun tí a kọ́ wa ní ọ̀sẹ̀ tó kọjá, mo kọ́ wa ní ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ arọ́pò orúkọ kọ̀ọ̀kan: èmi, ìwọ, òun, àwa, ẹ̀yin, àwọn. Àwọn ọ̀rọ̀ arọ́pò tí mo kọ́ wa ní ọ̀sẹ̀ tó kọjá, wọ́n jẹ́ àwọn ọ̀rọ̀ arọ́pò orúkọ tó ṣe kíni, tí wọ́n lè dá dúró fúnra wọn. They can stand on their own. Wọ́n sì máa ń fún wa ní ìtumọ̀. Ṣùgbọ́n àwọn arọ́pò orúkọ tí a fẹ́ kọ́ lẹ́yìn, wọ́n jẹ mọ́ ohun ìní. Bẹ́ẹ̀ ni, they owns ownership, they are like possessive pronouns, they are possessive pronouns. Ṣùgbọ́n wọn kò lè dá dúró fúnra wọn tí a kò bá lò wọ́n pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ orúkọ tàbí ká lò wọ́n nínú gbólóhùn. Irúfẹ́ àwọn ọ̀rọ̀ arọ́pò orúkọ èdè kéré ní èdè Yorùbá, wọ́n máa ń ṣe kí ni? Wọ́n máa ń tẹ̀lé ọ̀rọ̀ orúkọ. That means they come after the nouns. Ṣùgbọ́n ní èdè Gẹ̀ẹ́sì, wọ́n máa ń ṣíwájú ọ̀rọ̀ orúkọ, they come before the noun. Ṣùgbọ́n ní èdè Yorùbá, wọ́n máa ń ṣe kí ni? Wọ́n máa ń tẹ̀lé ọ̀rọ̀ orúkọ rẹ̀. Ṣùgbọ́n ní èdè Gẹ̀ẹ́sì, wọ́n máa ń ṣe kí ni? Wọ́n máa ń ṣíwájú ọ̀rọ̀ orúkọ. Wọ́n kò dẹ̀ lè dá dúró fúnra wọn láì ṣe pé a lò wọ́n pọ̀ nínú a lò wọ́n pẹ̀lú ọ̀rọ̀ orúkọ tàbí a lò wọ́n nínú gbólóhùn. Ẹ jẹ́ ká ẹ máa bá mi ká lọ. A ní ẹnì kíní, that is the first person. Ẹnì kíní, èmi tí mo sọ̀rọ̀, ẹnì kíní ni mí. Tó bá béèrè lọ́rùn pé, "Ah, ta ló laṣọ yìí? Àtá ló laṣọ yìí?" Mo wá fẹ́ dáhùn, mo ní mi. Mi yóò tí ní ìtumọ̀. Ẹni máa ní mi. Mi kí ni? Àfi tí bá ní aṣọ mi. Aṣọ mi tí mo sọ yìí, ó ti jẹ́ kó ṣe kí ni? Ó ti jẹ́ kó ní ìtumọ̀. Aṣọ mi, bàtà mi, ilé mi, owó mi, ọmọ mi, irun mi, ọwọ́ mi. Ṣùgbọ́n tí bá ní mi lásán, kò tí ì gbé ìtumọ̀ dání, kò tí ì fún mi ní ìtumọ̀. Ó dàbí ká bèrè náà ní èdè Gẹ̀ẹ́sì. Who owns this cloth? Ó ní my. My what? My yàtọ̀. Ó ti tí bá ní mine, mine, ó ti mú ìtumọ̀. But tí bá ní my, láì ṣe pé mo fẹ́ sọ my my, mo máa wò pé my kí ni? Àfi tí bá ní my cloth. Mo bèrè lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ mi. Who owns this spoon? My, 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 my. Wọ́n máa wò pé my. Kò tí jẹ́wọ́ pé kò tí ṣàfihàn wípé òun lòun ní my. Àfi tó bá ní my spoon. Bó ṣe rí náà nìyẹn. Ta ló ní bàtà? Ah, bàtà mi. Tí bá ní mi, tí mi ò sọ, tí kò lè jẹ́ pé mo sọ pé me, me yẹn, me tí mo sọ, mo ti sọ èdè Gẹ̀ẹ́sì. Mo dẹ̀ fẹ́ dáhùn ní èdè Yorùbá. Mo ní mi, mi. Àfi tí bá ní bàtà mi. Ẹnì kejì, that is the second person. Ẹni tí mo bá ń bá sọ̀rọ̀, whosoever I'm speaking to is my second person. Whether one, tó bá jẹ́ ẹnì kíní, ó ti di ẹyọ. Yálà ọ̀pọ̀, ẹni tí mo bá ń bá sọ̀rọ̀, òun ni ẹnì kejì mi. Ó lè jẹ́ ẹnìkan àbí èèyàn méjì. Tó bá jẹ́ ẹnìkan, ó máa wà lábẹ́ ẹyọ. Tó bá jẹ́ pé ẹnì méjì ni wọ́n, á wà lábẹ́ kí ọ̀pọ̀. Ẹni tí mo bá ń bá sọ̀rọ̀ lẹ́nì kejì, ẹni tá jọ ń sọ̀rọ̀, òun ni ẹnì kejì mi. That is the second person. I'm speaking to this person. That is my second person. Irúfẹ́ ọ̀rọ̀ arọ́pò tá a dẹ̀ máa lò ní your lédè Gẹ̀ẹ́sì, wá ní your. Your. Who poured water on the floor? Your. Your what? Kò tí a bẹ your child, your son, your daughter. Wọ́n ló bí ọmọ yẹn, so ọmọ yẹn. Your. Ní èdè Yorùbá, á jẹ́ rẹ, rẹ àbí ẹ. Ìgbà míì a máa ń pa ìròrí jẹ. Ta ló jalè? Ọmọ yín. Ta ló gé Ọmọ yín, ọmọ ẹ, ẹ má bínú, mo ti bọ́ sí yín. Yín tí mo bọ́ sí àgbàlagbà ni, ẹ jẹ́ kí n bọ́ sórí rẹ̀. Rẹ̀ yìí àbí ẹ, a máa ń lò ó fún ẹnìkan tó bá jẹ́ ẹgbẹ́ wa àbẹ́ni tá bá kéré sí, àbẹ́ni tó bá kéré sí wa. Ṣùgbọ́n yín tí mo lò, tí mo ní ọmọ yín, ta ló jalè? Ọmọ yín. Ta ló fàwọ̀? Ọmọ yín. Ẹnì kejì tí à ń bá sọ̀rọ̀, ó ti jẹ́ àgbàlagbà. Mo ti sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá lọ́rọ̀ ìwọ àti ẹ̀yin. Ẹni tí a bá bá sọ̀rọ̀ tó bá jẹ́ àgbàlagbà, a kò lè lo rẹ fún. Tó bá jẹ́ ẹgbẹ́ mi tó ti bímọ, ó wọlé, yíwálé, alódò ṣẹlẹ̀, màná ọmọ ẹ̀, ọmọ ẹ̀, mo ti parí jẹ ọmọ rẹ̀, ọmọ rẹ̀. Bọ̀ púpọ̀ náà máa ní ọmọ ẹ̀, ọmọ ẹ̀ ló domi lẹ̀, ọmọ ẹ̀. Tí bá ní ẹ, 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 a máa ní ẹ, ẹ kí ni, ẹ. Ṣùgbọ́n tí bá sọ pé ta ló domi sílẹ̀, tí mo ní à, ọmọ ẹ̀ ló domi, ọmọ rẹ̀ ló domi sílẹ̀, ọmọ rẹ̀, à. Ta ló ṣe gbogbo eléyìí sínú yàrá yìí? Ọmọ ẹ̀, ẹgbẹ́ mi ni. Ìyá ẹ̀ tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi tó jẹ́ ẹnì kejì mi. Your child, we are mates, ọmọ ẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé ẹni tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi tó bá jẹ́ ẹnì kejì mi, my second person, ó jẹ́ àgbàlagbà bíi bàbá mi kó máa béèrè lọ pé, ah, èwo ni kí ló dé tí yàrá yìí ṣe wá rí dìgbòdìgbò máa ní, ah, ta ló ṣe eléyìí sí yàrá yìí? Ó jẹ́ àbúrò máa ná ọmọ yín. Ọmọ yín, mo ti fọ́n létí pé your child, ọmọ yín tẹ̀bí, your child, ọmọ yín. Wájú ìta náà ló ti lọ béèrè ọ̀rọ̀ pé ah, ta ló ṣe eléyìí, gbogbo eléyìí? Ọmọ yín. Yálà kó jọ́kùnrin àtọ̀ àbí obìnrin, yín la máa lò fún wọn. Yín tá ti lò fún wọn yìí, a ti fi ṣàfihàn pé àgbàlagbà là ń bá sọ̀rọ̀. Your child. Who did all this? Who messed this place? Your child. Who poured water on the floor? Your child. Who messed up this toilet? Your child. Your. But tí bá ní your lásán lédè Gẹ̀ẹ́sì kò tí ní ìtumọ̀, kò tí fún wa ní ìtumọ̀. Ìta ló lélẹ̀ ìwé ẹ̀. Ìwé wo ló rí yàmàyàmá báyìí? Ìwé ẹ̀. Aṣọ wo ló jábọ́ sílẹ̀ lẹ̀? Aṣọ ẹ̀. Bàtà ẹ, ẹnì kejì ní bàtà ẹ. Bàtà mi dà, bàtà rẹ. Bàtà rẹ lélẹ̀, bàtà rẹ. A wá bọ́ sí orí ẹnì kẹta, that is the third person. Ẹni tí a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀, yálà kẹ́ni ẹ wà ń bẹ̀ àbí tí kò bá sí ń bẹ̀. Whosoever we are speaking about, maybe the person is there or not, the person is the third person. I am the second person. Èmi àti ẹnì kíní àti ẹnì kejì. Ẹni tí wọ́n bá ń sọ̀rọ̀ rẹ̀, yálà kẹ́ni ẹ wà ń bẹ̀ àbí tí kò bá sí ń bẹ̀, onítọ̀hún ti jẹ́ ẹnì kẹta, that is third person. A ní is, a, is. A máa wá lo rẹ̀ tàbí ẹ̀, rẹ̀. Ó yàtọ̀ sí rẹ̀, bàtà rẹ̀, aṣọ rẹ̀, ilé rẹ̀, ọmọ rẹ̀, rẹ̀. Rẹ̀ tá ni máa lò fún un. Ó wọlé. Ìwà ní bàtà tọ̀ mí wá dà, èmi ẹnì kíní, ẹnì kejì wọlé. Ó wá bèrè lọ́wọ́ pé, à, Yéwándé, bàtà tọ̀ mí wá dà, bàtà rẹ̀, bàtà rẹ̀ nìyẹn, bàtà rẹ̀ nìyẹn, bàtà rẹ̀, bàtà rẹ̀ èyí, aṣọ rẹ̀, ilé rẹ̀, bírò rẹ̀, rẹ̀, his shoe, his bag, his clothes, rẹ̀. Ó yàtọ̀ sí rẹ̀. Tẹ́nìkejì wọlé, ìwà ní bàtà mi, bàtà rẹ̀, aṣọ rẹ̀, àbó níbejì, ó wá fẹ́ pààlà láàrin, ó fẹ́ pààlà láàrin àwọn èlò wọn. Táyé, aṣọ rẹ̀ èyí, Kẹ́hìndé, bàtà rẹ̀, oúnjẹ rẹ̀, fìlà rẹ̀, omi rẹ̀, ó fẹ́ rẹ̀, ó ti pààlà. Ó yàtọ̀ sí rẹ̀. Ẹnìkan wọlé, Yéwándé, bàtà tọ̀míwá dà, bàtà rẹ̀ nìyí, aṣọ rẹ̀, ilé rẹ̀. Ọ̀ ṣùgbọ́n tó bá jẹ́ àgbàlagbà ní bá ṣe lóyún, a máa lo wọn, a máa lo wọn, wọn. A kò lè lo rẹ̀, rẹ̀ fún àgbàlagbà pé à, bàtà rẹ̀ nìyẹn o. Bí òun gbọ́mọ jáde, à, wo bàtà rẹ̀ nìyẹn o, bàtà rẹ̀. That is the shoe o. Ọmọ tó ń kó bàtà ẹ lọ, bàtà rẹ̀ nìyẹn o, bàtà rẹ̀ nìyẹn o. Ṣùgbọ́n tó jẹ́ àgbàlagbà, oúnjẹ wà lórí tábìlì, Ní kó wọlé, àbúrò ẹ wọlé àbí ìyá yín wọlé, ẹ ti dáná tán. Ìyá yín wá béèrè lọ́wọ́ ẹ pé, "À, oúnjẹ bàbá yín dà?" Oúnjẹ wọn. O kò lè sọ pé oúnjẹ rẹ̀ nìyẹn. Àfi tó bá jẹ́ pé wọ́n béèrè pé oúnjẹ àbúrò ẹ̀ dà, pé à, Yéwándé, oúnjẹ àbúrò ẹ̀ dà, oúnjẹ rẹ̀ nìyẹn. Àbúrò mi, ẹ rí pé àbúrò mi lẹni tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀, lẹ́ni kẹta dẹ̀ ni. Oúnjẹ rẹ̀ nìyẹn, rẹ̀, oúnjẹ rẹ̀ nìyẹn, ṣíbí rẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ àgbàlagbà ni wọ́n la máa lò. Yálà kó jẹ́ ọkùnrin tàbí obìnrin. Ah, oúnjẹ bàbá yín dà? Ah, oúnjẹ wọn nìyẹn, oúnjẹ wọn, omi wọn wà ní kúlà, oúnjẹ wọn, ilé wọn, aṣọ wọn. Àwọn yẹn àti wọn, they are for adults. One person, ẹyọ, singular. A máa ń lò fún àgbàlagbà, ẹyọ àti yálò a máa lò ó. Ṣùgbọ́n àwọn rẹ̀ àbí rẹ ẹgbẹ́ wa la máa ń lò fún ẹnìkan ẹyọ tó bá jọ jẹ́ pé àbí wọ́n kéré sí wa. A ti wá sí ètò ìdánidúró fún ẹ̀kọ́ wa tòní. Fún àwọn tó máa ń tẹ̀ka ìfẹ́ sí mi, tó sì máa ń kí mi ní lílòpọ̀, ẹ ṣé gidi gan ni. Tó bá ti di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa tẹ̀síwájú ní ètò ìdánilẹ́kọ̀ọ́ wa fún tòní. A ti wá sí ìdánidúró fún ètò ìdánilẹ́kọ̀ọ́ wa tòní. Mo sì kí i pé a kú ọdún àjíǹde. Tó bá ti di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa tẹ̀síwájú. Ẹ ṣeun, ó dàbọ̀.